Èdè Yorùbá dòde. Ẹwà èdè Yorùbá dòde. Ẹwà èdè Yorùbá dòde. Ẹwà èdè Yorùbá ti dòde. Ẹwà èdè Yorùbá dòde. Ẹ kú lẹ́nu léyìí. Kókókó àgò lọ́dẹ̀dẹ̀ yìí o.
Àṣà wa gbígbé lárugẹ.
Gbàgbàgbàsẹ́ ṣe bò ni mò ń lu alùgbàgbà yín yìí.
Kájọgbọ́. Lọ́kùnrin lóbìnrin ẹ jẹ́ ká.
Onílé yìí mo kí yín àgò.
Ìkànnì ẹwà èdè Yorùbá náà ni.
Ọ̀dẹ̀dẹ̀ yìí ń kọ́ mo mọ̀ ṣe yín kú kalẹ̀.
Ará ẹ wá wo kẹwàá kọ́gbọ́n.
Mo kó nílé bẹ́ẹ̀ sì ni mo kálejò.
Àṣà Yorùbá lẹ́nu ọmọ Àkànbí.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí pátápátá mo kí yín ẹ káàbọ̀ ẹ sì kú kalẹ̀.
Àwa lánìlú àwa.
Ẹ ṣeun tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí o, mo kí yín dáadáa.
Àwa lálàsà ẹwà èdè wa ní.
Tẹ̀yin bá ti wá lórí ọ̀fẹ́ tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí tẹ̀ sì ń gbóhùn mi dáadáa.
Ẹwà èdè Yorùbá ń bẹ.
Ẹ wo ó yá, ẹ bá ń pín fọ́nrán yìí dáadáa, ẹ sì bá ń fi ránṣẹ́ sí gbogbo àwọn olólùfẹ́ yín pátápátá.
Ìtàdáyé bá ìtàn
Ẹ bá ń pín fọ́nrán yìí, ọmọ bá ní àtọrọ lèmi.
Ọ̀rọ̀ ìṣẹ̀ṣe ọ̀rọ̀
Èmi ò kì í sọmọ bá ní àjà àgbà.
Ẹ máa gbọ́ wa níkànnì yìí o.
Torí pé ohun tá a bá fẹ̀lẹ̀ mú báyìí kì í bàjẹ́. Àwọn bàbá wa sọ pé ohun tá a bá fagbá mú báyìí kòkòkò tó bò ló mọ nira. Ẹ káàbọ̀ sórí ètò tòní, Olúṣọlá Adébáyọ̀ mórí ọ káàbọ̀ sórí ètò yìí o.
Àṣà wa gbígbé lárugẹ ní. Ẹwà àṣà ẹwà èdè Yorùbá.
Ẹ káàbọ̀ sórí ètò tòní, mo kí yín dáadáa, mo kí yín o.
Látẹnu Olúwa bẹ́ẹ̀ mi rọ ọmọ Àkànbí.
Mo kí gbogbo yín, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Sáré nílé bàbá ẹ̀ dé.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Bó o ní?
Olúpàkó àkókò.
Bó o lọ̀sẹ̀ wá ṣe ń rí sáà ń lò dáadáa.
Ọmọ tí gbógun ró ọ̀gá kábò.
Ọdún súnmọ́ wa, àwa náà ń súnmọ́ dùn.
Ó dúró ní sàrẹ́ wọn fún mi lóyún.
Ọdún ayọ̀ ń gbogbo wa ó ṣe o.
Ó sì ní sàrẹ́ wọn fún mi lóyún.
Ọmọ Àkànbí sọ pé èmi àti yín ṣe ayọ̀ làá fi sọdún yìí.
Àkànbí olóòtú wa.
Ibi tí ń bẹ níwájú èmi àti yín ò ní bá. Èyí tí sì ń bọ̀ lẹ́yìn ńkọ́ kò ní ṣe déédéé èmi àti yín ṣẹ́.
Àṣà wa.
Ire báyìí ṣe bò ń lójú owó máa ń rí.
Ọ̀rọ̀ àṣà yìí o.
Ojú gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí pátápátá, ojú yín ò tún rí bímọ, ire lẹ́ẹ̀ mọ́ rí.
Yorùbá nìlú lórí.
Ọdún lọ sópin o, bàbá mímọ́.
Ọ̀rọ̀ ìṣítí lórí ìrírí.
Fi sọ́rẹ́ sọ wá o, bàbá rere. Ohun tí yóò pa wá lẹ́kùn o nínú ọdún, màmá jẹ́ kó ṣẹlẹ̀ sí gbogbo wa o, ọba rere. Gbogbo ohun tí ó pa wá lẹ́kún tí ó gbòmìjó lójú ẹnì kọ̀ọ̀kan wa wọ́n bá díẹ̀ tó kù kọ́dún yìí ó parí kò dé sọ̀dẹ̀dẹ̀ mi àti yín o. Mo kí yín ẹ káàbọ̀ sórí ètò tòní, ẹwà ìdílé Yorùbá lètò.
Ẹwà àṣà ẹwà.
Níbi tá a ti máa fa kùnkùndùn ọ̀rọ̀ yọ lórí ìdílé Yorùbá.
Wọ́n bí ẹ̀jẹ̀ kájọ gbọ́.
Wọ́n sì sọ pé à ń pọ̀rọ̀ yìí lówó ó mọ̀ tí ń lọ́wọ́ àárọ̀ nù. Ṣe bí àìlásọ Ọlọ́run pàká ni àwọn bàbá wa ló tún wọn àpérò fún gbogbo àwọn mẹ́rin wò pátápátá o.
Sáré nílé bàbá ẹ̀ débẹ̀.
Ọ̀rọ̀ ìdílé Yorùbá ó dọ̀wọ́ èmi àti yín.
Àkókò olùpàkó àwọn.
Bí n ṣe mú tèmi àmúlélé, ẹ mú tiyín náà àmúlélé.
Ọ̀gá káforí sọ.
Torí pé n tá a bá fẹ́ kó bàjẹ́, àwọn bàbá wa sọ pé ní bá a ti ń ṣe o. Àgbààgbà nísìnyí tòlú ṣe bá àwọn ọmọ kéékèèké báyìí náà tún lè bàbá wọn ṣe.
Ọmọ Àkànbí olóòtú wa.
Ẹ̀yin àgbààgbà ṣẹ̀sì ń tòlú.
Ẹwà èdè Yorùbá.
Débi pé àwọn ọmọ kéékèèké ayé òde òní ó tẹ̀ mọ́ sàríkọ̀sí àtàríkọ́gbọ́n yín sẹ́.
Ẹ̀sùn mọ́ bí
Ṣé wàá láwọn ó tún lè bàbá tó bí wọn lọ́mọ ṣe.
lọ́kùnrin lóbìnrin.
Mo kí yín ẹ káàbọ̀ sórí ètò yìí, Olúṣọlá Adébáyọ̀ mórí ọlẹ́ẹ̀kan sí káàbọ̀ o.
Èdè Yorùbá náà ni.
Ìyá mi òye tó yí mo rẹ́yìn náà ẹ̀ mọ̀ káàbọ̀.
Ìkànnì yìí jẹ́ tí gbèdé.
Lukumon Bass bàbá, mo kí yín ẹ káàbọ̀ sórí ètò tòní. Ìyá mi ò sádàrí, mo kí yín o, ẹ káàbọ̀ o. Olúwafẹ́mi ọmọ Àkànbí yín ọ̀hún náà rèé o.
Ọmọ Àkànbí Àgànládì ni mọ́lẹ́ ni mí.
Àwa náà lálọ́.
Sàárẹ̀ nílé bàbá tó bí mi lọ́mọ, sàárẹ̀ Olúpàkó Àwòdó.
Ẹwà èdè wa ní.
Sàárẹ̀ olódò kan ò tẹ́rẹ́rẹ́ ni. Sàárẹ̀ olódò kan ò tààràrà. Sàárẹ̀ onígi àìmọ̀, olókè àgbọ̀nà, olóyin àdó, olódò sọ̀ọ̀sẹ̀. Ẹ wò ó, sàárẹ̀ Olúpàkó ni o. Ẹ wá bá ń kí bàbá mi Olúpàkó ìlú sàárẹ̀ o. Ẹ bá ń kí bàbá mi Sùlẹ̀mọ́nù Haruna Pẹ́ńpẹ́ bí àṣá Adégbìtẹ́ lẹ́ẹ̀kejì ọ̀bànú. Ẹ bá ń kí bàbá yìí. Ẹ̀nà kú sẹ́ẹ̀lú o, ẹ̀nà kú sẹ́ẹ̀lú. Ẹ sì bá ń kí gbogbo àwọn ọrùn gbàlẹ̀kẹ̀ náà pátápátá, ẹni mò kí wọ́n kú iṣẹ́ o. Tẹ́ ẹ bá ti wá kí wọn tán, ẹ bá ń kí gbogbo àwọn olólùfẹ́ ètò yìí náà pọ́n mọ̀ kú ọmọ kú ọjọ́ mẹ́ta, wọ́n sì kú ìmúra ọdún o. Ìyá mi Oyètúnjí gbòòrò ìlú Ìlọrin, mo kí yín, ẹ kú ìmúra ọdún. Olúṣọlá Adébáyọ̀, ẹ kú ìmúra ọdún o. Ìyá mi Òṣàdàrẹ, ẹ mọ̀ kú ìmúra ọdún. Lukumọ̀ Báàsì, ẹ mọ̀ kú ìmúra ọdún fa. Ẹ wo gbogbo olólùfẹ́ ètò yìí pátápátá, mo kí yín, ẹ kú ìmúra ọdún. Ẹ bá ń kí ìyá mi Bádéjọ́ ń gbòòrò ìlú Èkó, ẹ̀nà kú ìmúra ọdún o. Ẹ sì bá ń kí ìyá mi Motúnráyọ̀ náà sàn ní, ẹ̀nà kú ìmúra ọdún. Bẹ́ẹ̀ bá Rolúwa Ṣẹ́gun ọmọ Àkànní, ẹ bá ń kí wọn dáadáa, ẹ̀nà kú ìmúra ọdún o. Mo kí gbogbo wa dáadáa, kò ní bàjẹ́ fèmí àti yín. Ayọ̀ ọdún rèé, kò ní dìbàjẹ́ mèmí àti yín lọ́wọ́ o. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò tòní. Ó yá, ẹ bá ń pín fọ́nrán yìí, ẹ jẹ́ kó lọ fà dáadáa.
Àṣà wa gbígbé lárugẹ. Ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́. Lọ́kùnrin lóbìnrin, ẹ jẹ́ ká jọ máa gbọ́. Ìkànnì Ẹwà Èdè Yorùbá náà ni. Ìkànnì yìí jẹ́ tí gbèdé. Ara ẹ wá wo kẹ wá kọ́gbọ́n. Ẹ wá kọ́ nípa àṣà Yorùbá lẹ́nu ọmọ Àkànbí. Ẹ wá kọ́ nípa èdè wa lórí ibi. Àwa lálejò, àwa náà là lórí. Àwa làlàṣà ẹwà èdè wa ní. Lórí ìkànnì yìí, ìjìnlẹ̀ Yorùbá ń bẹ. Ẹwà èdè Yorùbá ń bẹ níbí. Ìṣẹ̀ṣe àtàṣà kájọ pé yẹ̀wò. Ìdàdáyé bá ìtàn ìṣẹ̀ṣe wa. Ọ̀rọ̀ ìṣẹ̀ṣe ọ̀rọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ó yẹ bá ń pín fọ́nrán yìí, ẹ bá ń pín dáadáa.
Ẹ máa gbọ́ wa níkànnì yìí o.
Ọ̀jọ̀gbọ́n alárẹ̀ ìjálá wọn mọ̀ kọrin dé wọn kọrin.
Èyí tẹ́ ẹ bá ń tẹ̀lé wàá bọ̀, ẹ rí i pé ní ìjẹ́ ìjọ à ń sọ nípa orí ọ̀rọ̀ kan níjẹ́ ìjọ yìí, tẹ́ ẹ bá gbàgbé.
Dùn tí dùn yùn.
À á tẹ̀síwájú lórí ọ̀rọ̀ náà lónìí, à á tẹ̀síwájú lórí kókó ọ̀rọ̀ náà lónìí, apá kejì rẹ̀. Bẹ́ẹ̀ ni, à á tẹ̀síwájú lórí rẹ̀ lónìí o.
Ìkáàbọ̀ là ń kérò ọ̀nà ẹ ti gbọ́.
Àmọ́ ẹ bá ń pín fọ́nrán yìí dáadáa, ẹ jẹ́ kó kàn ara lé la, ẹ jẹ́ kó kan gbogbo àwọn èèyàn la pátápátá o. Talẹ́ òní, ẹ jẹ́ ká fẹnu rẹ̀ dẹ́kun kùndùn.
Wá ìkànnì Ẹwà Èdè.
Níbi ká gbàṣà Yorùbá lárugẹ kí gbogbo rẹ̀ ọmọ bá parun. Ìjálá lẹ́yìn fẹ́ gbọ́ ni àbẹ́wì, ẹ̀sà lẹ fẹ́ gbọ́ ni àbí rárá, dáadáa kó àdá ni àbí ṣẹ̀wẹ̀lẹ̀ ńlẹ́lẹ́ ni àbí yùngbà.
Gbogbo ẹni ń bẹ níkànnì Ẹwà Èdè.
Òpùrọ́.
Ìkànnì tí gbogbo aráyé ń pariwo.
Ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n ní bẹ́ẹ̀ ni kì í kúkú ṣàwàdà. Ọ̀rẹ́ Jagunlabi ni tí ń lára wájú.
Ẹwà èdè Yorùbá ní gbogbo àgbáyé ń pariwo.
Tí wọ́n ń polongo. Àṣà Yorùbá ò ní bàjẹ́, tiwa náà làṣà, tiwa ní ìṣẹ̀ṣe.
Ẹwà èdè.
Ní pé gbogbo rẹ̀ lárugẹ, gbogbo rẹ̀ ní gúgú dùn yùngbàyùngbà. Àlọ́ àpamọ̀, òwe Yorùbá. Bí Yorùbá bá sọ̀rọ̀, wọn a máa fàkànlèdò sínú gbogbo rẹ̀.
Ẹwà èdè Yorùbá lẹ ó ti mọ kọ́ pa àṣà Yorùbá gbogbo wa pátápátá porogodo.
Bọ̀dá, àǹtí, bàbá mọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ó yá, ó yá, ó yá, ẹ bá ń pín fọ́nrán yìí.
Kí gbogbo wa pátápátá káyà.
Ha, ẹ wo, kí n tó bọ́ sórí n tá a sọ lónìí lórí ọ̀rọ̀ máàlè tá a bẹ̀rẹ̀ níjẹ̀ ìjọ.
Ní ẹwà èdè wa.
Èèyàn.
Ẹ ṣeun o, mo kí yín dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà kàn sí mi.
Ẹ mọ̀ wípé.
Wọ́n sì ń bá mi sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí.
Mọ̀ wò ó.
Ṣùgbọ́n lónìí, a ó tẹ̀síwájú dáadáa lórí rẹ̀ níbi tá a ti fẹnu rẹ̀ gún níjẹ̀ ìjọ òun. A ó tẹ̀síwájú lórí rẹ̀ lónìí.
Torí pé wọ́n níbi tá a bá roko sí báyìí tá a fọ kọ́kọ́ bẹ́ẹ̀ náà láti bẹ̀rẹ̀ oko ríro. Mo sì kí gbogbo yín dáadáa. Ẹ wò ó, lórí ètò tòní, àjọ mú nǹkan lẹ̀ dáadáa lórí rẹ̀ o.
Ètò tó ń kọ́ni lọ́gbọ́n. Gbogbo àkànlò èdè lédè Yorùbá o.
Àjọ mú nǹkan lẹ̀ṣẹ́ lórí ètò tòní, èmi àti yín àjọ mú nǹkan lẹ̀ṣẹ́ lórí ọ̀rọ̀ ta lọ́ máa lè. Apá àkejì rèé o, apá àkejì rèé, ẹ̀ bá ń pín dáadáa.
Ẹwà èdè yìí ó à ó.
Ṣùgbọ́n ká tó lọ sí abala ọ̀hún, ẹ̀yin èèyàn mi ní ìpínlẹ̀ Kwara, ẹ̀yin èèyàn mi ìpínlẹ̀ Kwara o, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ wo, ẹ bá ń pín fọ́nrán yìí. Àwọn nǹkan nǹkan ń ṣẹlẹ̀ tó yẹ kémi àti yín ká sì jọ mójútó dáadáa. Tẹ́ ẹ bá kíyèsí ní ìjẹ́ bóyá ní ọjọ́ Ajé tàbí bóyá lọ́jọ́ Ajé bẹ́ẹ̀ ni àbábà mẹ́ta, mo sọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ yìí. Fọ́nrán kan ń lọ káàkiri, tẹ́ ẹ bá gbọ́ dáadáa, ní ìpínlẹ̀ Kwara. Àwọn èèyàn sì ń sọ lóríṣiríṣi ọ̀nà. Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Kwara, bàbá wa Abdulrahman AbdulRazaq, wọ́n ní àwọn náà ń bẹ ní ìdí àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nídìí nípínlẹ̀ Kwara lọ́wọ́lọ́wọ́. Mo ní àá, kò jẹ́ rí bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá rántí, ẹ rí i pé mo sọ lórí ètò pé rárá, kò lè rí bẹ́ẹ̀. Onílùú ò ní fẹ́ kí ìlú ó tú. Bó o wá ní ẹni tá a fi ṣe olùṣọ́ aláàbò, bó o ní ó ṣe tún wá mọ́ gbàbọ̀dé fáwọn ọmọ ìlú ẹ̀? Tẹ́ ẹ bá rántí dáadáa, mo sọ lórí ètò. Wọ́n ní àwọn kan ń bẹ, àwọn agbésùmọ̀mí, wọ́n náà mú wọn, wọ́n náà wá ń kà bòròbòrò. Wọ́n náà sọ pé ìjọba ìpínlẹ̀ Ìlọrin àbí ìpínlẹ̀ Kwara òun ló gbé gbogbo àwọn nǹkan táwọn ń lò àti mọ́tò àti gbogbo nǹkan táwọn ń lò báwọn ìjọba Kwara náà kò fáwọn. Mo sì sọ lórí ètò lọ́jọ́ òun, mo ní ẹ dákun, ẹ jẹ́ ká tú dànù, ọ̀rọ̀ òṣèlú ni, ọ̀rọ̀ òṣèlú ni, ẹ jẹ́ ká tú dànù. Tẹ́ ẹ bá rántí dáadáa, mo sọ bẹ́ẹ̀. Torí pé kí ni ṣe é rí, wọ́n ní ọ̀rọ̀ náà rèé, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, wọ́n ló fẹsẹ̀ méjì tilẹ̀ gàtẹ́gàtẹ́. Egun àtìró wọlé, èèyàn àtìró mọ̀ bóde. Ta ni ò mọ̀ pé egun àtìró tó wọlé ló paradà ló dèèyàn tó bóde o? Ètò ààbò, èmi a máa sọ pé ojúṣe èmi àti yín ni. Tá a bá wá ní pé tá a bá rí nǹkan ká sọ ní tá a rí, ṣé téèyàn bá tún wá sọ tẹnu èéfà ya? Ẹ wo, èmi àti yín sẹ́ àníṣe tó pọ̀ láti ṣe. Gbogbo ọmọ ìpínlẹ̀ Kwara pátápátá, iṣẹ́ ń bẹ fún yín láti ṣe o. Ẹ mọ́ gbàgbé láti pilẹ̀ ṣẹ̀ṣẹ̀ mi a máa sọ pé sáwa níjọba sá. Ǹjẹ́ àti ẹ̀ láwọn kan tá a lè sọ pé ìjọba làwọn eléyìí tí olóṣèlú la ní àbẹ́ àwọn ọ̀jẹ̀lú? Ọ̀rọ̀ náà mọ̀ kẹnu dáadáa. Ẹ wo ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ní pàápàá jùlọ nílẹ̀ kóòtù òjíire, èyí tó ṣe pé ìpínlẹ̀ Kwara náà ń bẹ nínú rẹ̀. Pàákà lọ̀rọ̀ náà o, ó bọ̀ tó ń wà pérò fún gbogbo àwọn mẹ́rìnwó pátápátá. Bóyá ń tẹ̀ ń sọ òye yín, ọ̀rọ̀ náà ọ̀rọ̀ gbogbo wa mọ̀ ní. Wọ́n sì lọ́rọ̀ yìí ọ̀rọ̀ rẹ ni Ọlọ́run lóko. Ọmọ Àkànbí, ọlọ́rọ̀ yìí ọ̀rọ̀ rẹ ni sí Ọlọ́run lódò. Sítọ̀ ọba lóko tó tó dòde sọ̀ọ́ ní bọ́rọ̀ náà ńlẹ̀. A sì ní ọ̀rọ̀ kọ́rọ̀ ní ọ́ní kì í kákún mọ́lé o. Àbí bọ́rọ̀ bá ṣẹlẹ̀ tán, yóò kàn jẹ́jẹ́ mojókòó mi o, yóò kàn jẹ́jẹ́ mojókòó mi o. Ẹ̀yin tẹ́ ẹ ní òkàn yín, sáwọn tó kàn sáwọn jẹ́ lẹ́sẹ̀ ni, àbá àwọn ò mọ̀ múra ọdún bẹ́yìn náà ṣe ń múra wọn. Wọ́n ní ọkọ̀ tán bá lọ́wọ́ àwọn agbésùmọ̀mí yìí, wọ́n ní ìjọba ìfẹ́ ló dùn. Tá a bá sì ń dákọ̀ ìfẹ́ ló dùn nílùú ní ìpínlẹ̀ Kwara lónìí, ìlú Sàárẹ̀ òní olúùlú ìjọba ìbílẹ̀ ìfẹ́ ló dùn o. Ẹ má gbàgbé pé ìjọba ìbílẹ̀ 16 ní bẹ́ẹ̀ ìpínlẹ̀ Kwara, àbí nínú wọn sì ní Ìfẹ́lódùn wà. Ìfẹ́lódùn sì ní òun ló jẹ́ ìjọba ìbílẹ̀ tó tóbi jù dáadáa nípínlẹ̀ Kwara. Ẹ lọ́ọ́ bá ń ṣèwádìí ẹ̀ o. Wọ́n ní gómìnà Abdulrahman AbdulRazaq, wọ́n ná pín àwọn ọkọ̀ kan, wọ́n ná pín àwọn ọkọ̀ ẹ̀ṣọ́ aláàbò, àwọn ọkọ̀ táwọn aláàbò máa lò, wọ́n ná pín fún gbogbo àwọn ìjọba ìbílẹ̀ pátápátá tí ń bẹ ìpínlẹ̀ Kwara o.
Ohun tó ti ń ṣe nípa Yorùbá pátá.
Ṣàdédé làwọn fọ́nrán kan jáde tán ní àwọn kan kan ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ Wọ́n ní gbá mọ́tò yìí bá lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí, àwọn ìjọba ológun ti ìjọba àpapọ̀, àwọn ọmọ ológun ìjọba àpapọ̀. Wọ́n náà pàdé mọ́tò yìí, wọn ò bá a lọ́nà sàárẹ̀. Bẹ́ẹ̀ ni kódà kì í sòkè ọdẹ tí kan ti ń ṣe wọn náà ti bá mọ́tò yìí o. Kódà wọn ò bá a lérùkú, wọn ò bá a pàápàá ní baba ńlá o. Kódà rí ní gamọ́lẹ́gbẹ́ Ìlọrin bẹ̀ ń tó ṣe pé ilẹ̀ gómìnà náà gbogbo ẹ̀ tó jẹ́ lẹ̀fẹ́ ló dùn nílùú tí sàárẹ̀ jẹ́ olúùlú wọn. Wọn bá ń bẹ̀. Ẹ dákun, níbo náà ti rí mọ́tò yìí? Àwọn kan ní wọ́n kọ́kọ́ rí Ládéwọlé nínú ilé ìtura kan ń bẹ̀. Wọ́n nígbà tó yá, àwọn èèyàn pariwo pé ọkọ̀ ọ̀fẹ́ ló dùn ní security náà kọ sí la, kí ni ń ṣe Ládéwọlé nílé ìtura o? Wọ́n nígbà tí ó sùn ṣe gàdà tí ó bù ṣe gèdè, ọ̀rọ̀ yìí mọ̀, ọ̀rọ̀ tá à ń wọ ọkọ̀ yìí mọ̀ kó táyà sẹ́sẹ́ o. Wọ́n mọ̀ wára rẹ̀, wọ́n mọ̀ di ẹ̀dọ́, wọ́n mọ̀ di ẹ̀dọ́ ẹ̀ẹ́n, ọkọ̀ yìí mọ̀ dẹ́dọ́ àdó lọ́hùn lọ́hùn mọ̀ náà ti rí mọ́tò yìí o. Àwọn ọmọ ológun ìjọba, ẹ wo ọ̀rọ̀ lọ́rọ̀ yìí dùn lẹ́nu mi, kì í dùn lẹ́nu mi. Ẹ jẹ́ kí ẹ wo, ẹ má bínú lórí ọ̀rọ̀ tòní. Ẹ jẹ́ ká sáré gbara wa ní ìṣẹ́jú díẹ̀, ìṣẹ́jú díẹ̀ náà là á gbara wa. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí. Olúwafẹ́mi Ọ̀párìndé, mo kí ọ dáadáa. Àwọn Olúwafẹ́mi akọni èèyàn ni hàn. Mo kí bàbá yìí o lórí ètò rẹ̀. Ó ní mo ti mú fọ́nrán tí mo fẹ́ kẹ́ gbọ́ yìí dáadáa. Olúwafẹ́mi Ọ̀párìndé, iléeṣẹ́ rédíò kan náà ti ń ṣiṣẹ́ nípínlẹ̀ Kwara. Ẹ bá ń gbọ́ ohun tí bàbá yìí ẹjọ́, ẹ jẹ́ ká gbọ́ àtàkùrọ̀sọ wọn, kémi àtìyín ká wá fojú àgbà ká fi wò dáadáa. Ó yá, ẹ bá ń gbọ́, ẹ bá ń gbọ́ o. Kábíyèsí rèé lẹ́dùnmarè.
Títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ní àná àná alánà, ìlú kan bẹ tán pè ní Òrékè. Àwọn ènìyàn ń bọ̀ láti baba ńlá wọn lọ sílùú wọn, gbogbo wọn yẹn náà pa sórí títì sójú ọ̀nà. Àwa ń sọ lọ́wọ́ tà tí jẹ́ tán náà, wá rí mọ́tò tí wọ́n rí nílé ìtura Aládéwọlé, wọ́n wá tún rí mọ́tò ní Edo State.
Ṣé mọ́tò tí wọ́n rí ní ìtura lẹ́dẹ̀
Tí wọ́n Ìfẹ́lódùn, mọ́tò local government Ìfẹ́lódùn tí Honourable Fẹ́mi Yusuf ń ṣalága lọ́wọ́ ń bẹ́ẹ̀.
Ẹ bá ń pín fọ́nrán yẹn, dákun, ẹ fi ránṣẹ́ sí gbogbo èèyàn. Àsìkò kọ́ yìí láti mọ wàrà rẹ̀, dákun.
Ní state government fún.
Àsìkò kọ́ yìí láti ketí ikú pé kò kàn wá o. Tá a bá sọ pé àwọn ìjọba yìí, ṣé olólùfẹ́ wa ni wọ́n ṣètì wa náà ń ṣe? Àwọn ìbéèrè tó yẹ ká mọ béèrè rèé.
So every local government náà fún us pé àwọn fi ṣe àwọn support wọn fún security kìíní wọn. So tí Ìfẹ́lódùn tán rí ní ilé ìtura tán níbẹ̀ ní ń gbé Ládéwọlé ìní wọ́n tún rí ní Edo State ní Auchi. Ìgbà tí wọ́n wàá rí mọ́tò yìí, wọ́n wá àwọn tó bá ń bẹ̀, Yorùbá ni wọ́n ń sọ nífẹ̀ẹ́ lódùn, Yorùbá là ń sọ ní Kwara State.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Àwọn tí wọ́n bọ́kọ̀ yìí lọ́wọ́ wọn, wọn ò sọ èdè tí ó jọ èdè àwọn ará Kwara. Wọ́n wá béèrè lọ́wọ́ pé bọ́lẹ̀ ti rọ́kọ̀ security pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìbọn nínú rẹ̀. Wọ́n ní Kwara State government ló fáwọn. Iṣẹ́ wo lẹ́yìn ń ṣe tó fi jẹ́ pé irú yìí ni ọkọ̀ security?
Èmi náà wo fọ́nrán. Ìjọba mo gbọ́ bó tilẹ̀ jẹ́ pé dé wọn ò ọ̀já gere, ṣùgbọ́n nínú tí mo gbọ́, ìgbọ́ Kwara State government, èyí tá a gbọ́ ní Ìlọrin government.
Ìlọrin government. Ẹ jẹ́ kí n sọ fún yín lẹ́nìí.
Ìlọrin
Ẹ jẹ́ kí n sọ fún yín lẹ́nìí, tẹ́ bá wà outside this country, tẹ́ sí ní Nàìjíríà, tẹ́ bá lẹ̀ wá láti Nàìjíríà, ìsídà kan máa béèrè lọ́ọ́ bá ń dakọ̀ Nàìjíríà, wọ́n mọ̀ ní pé sí Lagos.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń sọ bẹ́ẹ̀ dáadáa.
Ológbajúgbajà.
Torí pé ibi tán mọ̀ nù, kódà lè ní sàbújá lẹ ti wá. Wọ́n máa ń béèrè lọ́wọ́ àwa yìí náà dáadáa pé, "Ah, I know Lagos, I know Lagos, I know Abuja."
Àná àwọn tí nǹkan wá wà lọ́wọ́ wọn tẹ́ fi mọ̀ pé kìí ṣe àwọn ara wa. Tí wọ́n bá yẹ pọ̀ mọ̀ fẹ́ lódùn náà bọ́kọ̀ yìí lọ́wọ́ rẹ̀, yóò lọ kọ́ Kwara State government ní Kwara State government là ń ṣiṣẹ́ fún, Ìfẹ́lódùn local government là ń ṣiṣẹ́ fún. So if tí yóò bá lè sọ Ọ̀rọ̀ tí ò lè dákọ̀ Kwara, tí ò mọ Kwara pé
fọ́nrán yìí, ẹ̀ dákun.
Tó ní Ìlọrin government.
Tí fi ń fi Ìlọrin pé gọ́fìmẹ̀ntì, ẹ ti mọ̀ pé ó ní ọwọ́ àwa aráalé nínú nìyẹn. So tá bá wá pèjọba àpapọ̀, àwọn tó lọ bá wa kó àwọn èèyàn 30 tó lé ní 8, ìjọba àpapọ̀ ló lọ gbà wọ́n lẹ̀. Àwọn tó mú àwọn èèyàn ní Edo State pẹ̀lú ọkọ̀ wa nísìn, ìjọba àpapọ̀ ló láwọn security tó mú wọn.
Torí àwọn ọmọ ológun ni.
Àwọn ọmọ ológun ló mú wọn. That is to say pé ìjọba ìbílẹ̀, ìjọba ìpínlẹ̀ Kwara, agbára wọn ò ká ọ̀rọ̀ ètò ààbò mọ́. À ń sọ̀rọ̀ yìí lọ́wọ́ nísìn, ààrẹ ọba àlú tó wà lọ́wọ́ àwọn agbésùmọ̀mí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, bàbá àgàn àbíkílẹ̀ ń pè.
Ẹni kiri.
Àárí ọba ìlú ní Kwara State yìí, ní Kwara South Central District, bá àga àbíkílẹ̀ ń pè bàbá yẹn, Bàbá yẹn wà lọ́wọ́ àwọn agbésùmọ̀mí táwọn ọ̀ràn rẹ̀ ò rí owó.
Odidi orí adé tí sòta o.
Àwọn ìlú yẹn ò rí owó. Odidi ọba ìlú.
Odidi ọba ìlú.
A rí ìran kan ní Ọ̀rà tí wọ́n mú kó ìran mẹ́rin, tí wọ́n sì ń béèrè over ₦400 million, táwọn ìran yẹn sì ń sọ pé àwọn ò mọ̀ báwọn èèyàn wọn kú ni wọ́n wà láàyè títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ní àná àná alánà, ìlú kan bẹ tán pè ní Òrékè, àwọn ènìyàn ń bọ̀ láti baba ńlá wọn lọ sílùú wọn.
Àná tán sọ yìí tó ti mọ̀ di bíyá bí ọ̀sẹ̀ tó kọjá, bóyá lópin ọ̀sẹ̀ tó kọjá.
Gbogbo wọn So, tí irú bàbá yìí bá wá ń ṣẹlẹ̀, A ní council chairman ní gbogbo local government tá à ń sọ yìí.
Kì í ṣe àná tá a lò tán yìí.
Àwa ní state government a ti admit pé ntọ́lọ́hún ò fún yàn, ò lè sọ pé ọ ní. So ntọ́lọ́hún ò bá sì fún yàn, á bẹ ẹni tó ní kó wá fi ràn wá lọ́wọ́ ni. Kì í ṣe dandan ni pé ẹ Malam AbdulRahman AbdulRazaq ẹ gbọ́dọ̀ wojútùú no àdààmú wọn mọ́, tó bá yẹ pé ojútùú wà lọ́wọ́ wọn tí wọ́n lè ṣe tí.
Àwòrán alẹ́ o.
Kábíyèsí rèé lẹ́dùnmarè.
Òmùrè kó ifá gbani.
Kábíyèsí rèé lẹ́dùnmarè.
Kó fà bàjá. Kó
Èmi àti yín, ẹ wo à nílùgbàdì ibi o.
Ọ̀pẹ́ mi tìtì.
Ṣùgbọ́n tá a bá wá nílùgbàdì igi àìbí, ó yẹ kémi àti yín ká jẹ́ alákànní o, ká mọ̀ fi gbogbo ojú wa báyìí ká mọ̀ fi sọ òrí ni o. Àbí kábíyèsí?
Kí ló fi
Àwọn tá a fi sí ìpinnu ìgbọ́nú àbò rèé o.
Dákun.
Àwọn tá a ní kán máa so lórí wa rèé o. Ẹ wá jẹ́ kí n là á dáadáa, ẹ jẹ́ kí n là á dáadáa.
Aago méjì.
Ọkọ̀ tán tí tẹ́ bá lọ sójú ewé wa lórí Facebook page wa, àti kó gbogbo àwọn fọ́tò náà àti kó síbẹ̀ dáadáa. Kódà mọ́tò ọ̀hún tó jẹ́ tìfẹ́lódùn local government àti gbé síbẹ̀, ẹ lọ wò ń bẹ̀ dáadáa.
Gbogbo nírà.
Kábíyèsí rẹ̀ lẹ́dùnmarè, àwọn tá a fi so lórí rèé o, àwọn tá a fi so lórí wa rèé. Ṣé n tá a nìkan ṣe náà ń ṣe yìí? Àwọn tá a nìkan so lórí rèé o, kábíyèsí rèé o. Kí ni tẹ́ ẹ rò pa lè ṣe? Ìdí rèé tí àwọn èèyàn ò fi jiyàn rẹ̀. Ẹ bá mi gbọ́ dáadáa, ẹ bá mi gbọ́ o. Tẹ́ ẹ bá rántí, lórí ètò yìí ni mo ti fi fọ́nrán Miyetti Allah, olórí wọn ní gbogbo South West pátápátá. Lórí ètò yìí náà ni mo ti fi fọ́nrán wọn, mo ti fi hàn wá, tí mo sì gbé ohùn wọn síta, tẹ́ ẹ sì gbọ́ nǹkan sọ. Tán ní kódà ìpínlẹ̀ Kwara, àwọn ràn wọ́n lọ́wọ́ láti bá àwọn agbésùmọ̀mí yìí, láti bá wọn jà.
Ẹjẹ́ àgbè lárugẹ.
Tán sọ pé àwọn Miyetti Allah, àwọn ti darapọ̀ mọ́ àwọn fìjìláńtẹ́. Tẹ́ ẹ bá rántí dáadáa lórí ètò yìí tí bàbá ń sọ pé kíní kan òwúrò fòríyànà, tẹ́ bá rántí dáadáa, ó darúkọ rẹ̀ lórí ètò. Ó ní kódà ìjọba Kwara fún àwọn nírinṣẹ́ táwọn ń lò láti fi kọjú àwọn agbésùmọ̀mí. Ẹ gbọ́ dáadáa o. Ṣe mọ̀ pé Miyetti Allah ní ẹgbẹ́ ni wọ́n, ẹgbẹ́ ni wọ́n. Wọ́n wá láwọn ń bá ìjọba ìpínlẹ̀ Kwara ṣe, kódà láwọn fún àwọn ọmọ ìpínlẹ̀ Kwara, ìjọba ìpínlẹ̀ Kwara lọ́mọ ológun tó pọ̀ dáadáa. Wọ́n sì ní kódà wọ́n fún àwọn nírinṣẹ́ láti fi dojúkọ àwọn agbésùmọ̀mí yìí, torí pé a fi ṣe pé olè ní mẹ́sì olè tọ̀ lórí àpáta ni. Ṣebí tán bá ríra wọn yẹn ṣàdára wọn mọ̀, yẹn sì mọ̀ pé eléyìí èsàrà wa, eléyìí àtọ̀húnrìn wa ni. Bóyá ìdínú tí ìjọba fi parapọ̀ mọ́, èmi ò mọ̀ ó. Ṣe mọ̀ pé mi ò sí nù pàdé wọn, ṣùgbọ́n tá a bá rí òun là á sọ. Àwọn èèyàn wá ń pariwo pé bàbá Abdulrahman Abdulrasaki, ṣé n tẹ̀sí ń ṣe yìí, ṣé yóò dá sí òní lẹ́yìn? Wọ́n làwọn ò fara mọ́ kí àwọn Miyetti Allah, àwọn agbẹ́ àwọn kinní yìí, àwọn mọ̀lẹ́bí wọn kan darapọ̀ mọ́ àwọn fìjìláńtẹ̀ wà ńlẹ̀ Yorùbá. Gbogbo ilẹ̀ Yorùbá ló pariwo, kì í ṣe Ìlọrin nìkan.
Ká máa ṣe ká má gbà.
Ṣùgbọ́n n táwọn aráàlú ń pariwo tá a fẹ́ kó ṣẹlẹ̀, òun náà ló ṣẹlẹ̀ yìí o. Ta ló mọ̀ pé bóyá èsúrú paradà ó pẹ̀yìndà ó ńlá já, èsúrú parí ó pẹ̀yìndà ó ńlá já, bóyá ń tán fọ̀rọ̀ yìí ṣe ní, ta ló mọ̀? Ọkọ̀ tí ìjọba ìpínlẹ̀ Kwara wá pín fún gbogbo àwọn ìbílẹ̀, ìjọba ìbílẹ̀ pátápátá, pé kán máa fi pàráàrò, kán máa lọ káàkiri, kán máa fi wá àwọn agbésùmọ̀mí yìí, kán máa fi mú wọn bóde.
Ẹwà èdè Yorùbá ni.
Ọkọ̀ òun ló wá padà bọ́ sọ́wọ́ wọn yìí o. Èmi tiẹ̀ sọ pé irọ́ ni, Abdulrahman ò ní ṣe bẹ́ẹ̀ bó ti wù kó mọ̀. Àá, kí ló dé? Kí ni ó gbàǹdí rẹ̀? Àwọn èèyàn wá ń pè wá ṣàkíyèsí wọn ní àwọn olóṣèlú yìí kò sí nǹkan lè ṣe, kódà lè mọ̀ọ́mọ̀ kan dá wàhálà lẹ̀ síbì kan kan lè náà ń ṣiṣẹ́.
Ìyẹn ní.
Ṣe bá a ti rólóṣèlú Tó ṣe títì tán, tó sì tún gbé gàdàmù sí, tó sì wo olóoru tán láwọn olóṣèlú alátakò wọn lówó kan bá láwọn ń ṣiṣẹ́ tàbí kan bá náà fẹ́ràn ìjọba wọn. Kí la àti rí tán lórílẹ̀‐èdè wáṣẹ́? Àwọn kan ní bóyá owó tán tiẹ̀ ń rí gbà látòkè tán ń pè ní security vote, torí níbi tí ìgbésùmọ̀mí bá ti ń ṣẹlẹ̀ dáadáa, bí àwọn Bọ̀rọ̀nú, bí àwọn Katsina, bí àwọn ìlú lọ́hùn lọ́hùn, bí àwọn Nasarawa, àwọn owó tíjọba máa ń fi fún wọn máa ń pọ̀ láti fi gbógun ti àwọn agbésùmọ̀mí yìí. Àwọn kan sọ pé bóyá owó yìí gan ni bàbá ẹ Governor AbdulRazaq, bóyá owó yìí gan ni mú wọn lójú o, tó fi di pé ń dá wàhálà ẹ̀pẹ́ mi ò sí ń bẹ̀.
Ìtàn àwọn akọ.
Àmọ́ tá à ń sọ ni pé ẹni tá a bá fi joyè àwòdì, ó yẹ kó lè gbádìí ẹ̀.
Ìjọ tó gbà sáyé.
Alága àbílẹ̀ Ìfẹ́lódùn, ọ̀rọ̀ kàn yín báyìí. Ẹ̀ẹ́n Alhaji Fẹ́mi Yusufu à ń pè yín o. Àwọn ọmọ ìpínlẹ̀ Kwara ń pè yín, ọ́n ní kẹ́ wá bá wa ṣàlàyé bọ́rọ̀ náà sì jẹ́. Ṣe bó lẹ́ni tẹ́ ẹ fi kọ́kọ́rọ́ ọkọ̀ lé lọ́wọ́? Ṣe bó níbi tán ń gbé mọ́tò sí? Ṣe bó sì lẹ́ni tí ń wà á?
Ìrókò.
Bó o náà ṣe wá wa mọ́tò títí láti ìlú Sàárẹ̀ tó fi kọjú Òkè Ọdẹ, tán fi kú òun gan mọ́, tán wá bọ́ sọ́nà Ẹ̀dó lọ́hùn-ún, bó o náà ṣe wà á? Ta ló wà á? Ta ní bẹnu ọkọ̀ yìí? Ta ló repo sí i?
Olúro bíbí lé.
Kábíyèsí rẹ̀ lẹ́dùnmarè, àwọn tá a fi so lórí náà rèé o. Bọ́bá wa bọ́ sórí rédíò yẹn ní ọ̀rọ̀ òṣèlú ni, sọ̀rọ̀ òṣèlú ni àwọn tó ń pa àwọn tí ń kú yìí. Àjẹ́ pé gbogbo àwọn tó ń kú yìí náà, ká sọ pé ọ̀rọ̀ òṣèlú ni, kò rí bẹ́ẹ̀ o. Àwọn tó ń lọ pa lérùkú, ká sọ pé ọ̀rọ̀ òṣèlú ni, kò rí bẹ́ẹ̀. Àwọn tó ń kó kiri ní Kogi, tó ń pa wọ́n nílé ìjọsìn, ká sọ pé ọ̀rọ̀ òṣèlú ni, kò rí bẹ́ẹ̀. Àwọn tó sì ń pa lókè ọdẹ ní Baba Ńlá, ká sọ pé ọ̀rọ̀ òṣèlú lòun náà, kò rí bẹ́ẹ̀. Èyí tá a wá gbélé yín lọ́wọ́ yìí kọ́, àbí ká sọ pé mọ́tò tán rí lẹ́dọ̀ yìí náà, ọkọ̀ òṣèlú ni, kì í sọkọ̀ pínlẹ̀ Kwara dépò tí ó jẹ́ tolúlu ìjọba Ìfẹ́lódùn o. Ẹ wò ó, àwọn béèrè tá a bẹ yín, tá a ń bí yín ní àfẹ́kẹ́ dáhùn rẹ̀, ẹ dákun, ẹ má fi ṣe tìjà, ẹ bá wa ṣàlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ni. Ta lẹ fún kọ́kọ́rọ́ mọ́tò? Kí náà lọ rà lẹ́dọ́? Ṣé gúgúrú ni àbẹ́pà? Kí náà lọ rà lẹ́dọ́? Àbẹ́bí ń pa yín, ẹnì kan lọ́ọ́ bá yín róúnjẹ wá ń bẹ̀, tó fi wá di pé ọkọ̀ Fẹ́lódùn ó wà nílé ìtura Ládéwọlé, wọn ló kù nílé ìtura Ládéwọlé, ó tún gbẹ̀dó lọ o. Ọwọ́ àwọn tán ti wá rí mọ́tò yìí ní kì í sọwọ́ àwọn ọmọ ìpínlẹ̀ Kwara gan, torí tán bá bí mi kó dèbè tí ń bẹ́ ń bì, tán bá níbo mo ti wá, ní ìpínlẹ̀ Kwara ni, kò sí ti ń jẹ́ ìpínlẹ̀ Ìlọrin.
Pẹ̀lú ọmọbìnrin.
Ẹ̀ẹ́n tó kábíyèsí rẹ̀ lẹ́dùnmarè, àwọn tá a fi so lórí wa náà rèé o. Àwọn tá a fi so lórí wa rèé o. Àwọn fọ́nrán ń pọ̀ dáadáa, ọkọ̀ náà ń bẹ lórí Facebook wa, ẹ lọ wò ó àti gbé síbẹ̀. Ọkọ̀ Fẹ́lódùn táwọn ọmọ ológun tán mú wọn, kódà wọn náà wọn fọ́ táyà wọn nìkan tó lè dá wọn dúró. Wọn sì ti kó wọn gbà tán, wá kó wọn tán, òun náà ń kà bòròbòrò. Wọn níjọba ìpínlẹ̀ Kwara òun ló fáwọn ní mọ́tò, ìbọn sì ń bẹ nù rẹ̀. Àwọn wo gan ní bẹ nù mọ́tò yìí? Ẹ dárúkọ wọn, ẹ fojú wọn hàn, ilé ìbò náà ti wá. Tán bá ṣàdárúkọ pé lébà ló ti wá, àṣàmọ́ bá ṣe débẹ̀. Ẹ̀yin alága wa, gómìnà wa, ẹ̀yin olóṣèlú wa pátápátá, iṣẹ́ kàn yín báyìí, ẹ wá ṣàlàyé o, ẹ wá ṣàlàyé, torí pé àgbẹ̀ yín síbẹ̀ ni. Ìtí kan ń dùn mí ni pé àwọn aráàlú gan òkúkú mọ àkúkú máa gbá táwọn ní. Àwa gbé yín gẹ̀ẹ́sì tán, ẹ wá ń sọ pàkọ́, ẹ ń sọ lùkélùké. Ọba mi ọlọ́jọ́ òní ó dá o, yóò dá o, yóò dá. A sọ pé gómìnà ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n bọ́rọ̀ bá ti wá ń lọ́pọ̀ mọ́ra wọn báyìí, ó yẹ ká yọ sẹ̀lẹ́kù lọ́kọ̀ọ̀kan ni o, torí pé tá a bá yọ sẹ̀lẹ́kù lẹ́kọ̀ọ̀kan, àfàìmọ̀ kí tòun mọ̀ dẹ̀bọ̀rà elépo.
Orúkọ ọmọ ní rọmọ, orúkọ ọmọ lẹ́wà ọmọ, orúkọ wa lóró wa ò tàbí lẹ́wà lágbàáyé. Orúkọ ọmọ ní.
Ẹ ṣeun, akínyìn dáadáa. Ẹ ṣeun, ìyá mi Ọmọlọ́lá, mo kí yín. Esther, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ó tàbí lẹ́wà lágbàáyé. A sọ nípa èdè.
Ìṣọ̀lá Ọláyínká, mo kí ọ káàbọ̀ sórí ètò yìí o.
Àṣà gbígbé lárugẹ.
Tó ẹ wo, ẹ má jẹ́ ká bá a lọ́wọ́ ná, torí pé ẹ ti mọ̀ pé ní gbogbo ọjọ́rú báyìí, ẹwà ìdílé Yorùbá lètò. Àmọ́ ìbéèrè tá à ń béèrè lọ́wọ́ àwọn ìjọba ìpínlẹ̀ Kwara nù o, bó o ná ṣe ṣe tá a fi wá pín tan ajá títí tá a pín nǹkan lè mọ́mù lẹ́dọ́.
Tá a fi wá pín tan ajá àfẹ́ lódùn tó dé mi tó fi dẹ́ dó lọ́hùn-ún tó fi bọ́ sọ́wọ́ àwọn tá à ń sọ yìí, bó ló ṣe bọ́ sọ́wọ́ wọn? Àfẹ́ kan wá ṣàlàyé ní ọ̀rọ̀ ìjà kọ́ o, ọ̀rọ̀ ìjà kọ́, torí ìsìn ni alága ó tún mọ ní àwọn kan ń pariwo, àwọn kan ń ṣe kinní yìí, a ṣe ní pariwo. Ẹni abánà báyìí ṣe bó lára ń ta ẹ ṣe wá lè lu ọmọ kẹ́nìkan mọ́mọ́ kéé. Àá, kí ló dé? Mọ́jọ́ sọnù mọ́ wa ìkan là á fọwọ́ mú. Ẹ wò ó, bá a bá gbé yín sípò, a gbé yín sí kẹ́ lè ṣe ohun tó yẹ kẹ́ ṣe ni. Iṣẹ́ ìríjú yín sì ní ẹni láti ṣe fáráàlú dáadáa. Ẹ wò ó, ayé ti kúrò láyé àtijọ́ o, ayé ọlọ́run bẹ́ẹ̀ ti kúrò ńbẹ̀ o, èèyàn wà báyìí, ayé rẹ̀ la wà báyìí. Bẹ́ẹ̀ bá sì rí nǹkan, ẹ̀yin èèyàn, ẹ dákun, ẹ sọ o. Ẹ̀yin olóṣèlú kejì náà, tẹ̀yin náà wá ń sagbádá, tẹ̀ ń ṣe yẹriyẹri, tẹ̀ ń ṣe irùngbọ̀n yẹ̀wìrì, tẹ̀ ẹ dé fìlà bíi tàtí òro, tẹ̀ ẹ rò pé bóyá ọ̀rọ̀ òṣèlú ló délẹ̀ yìí. Àdúrà kan ni mo ní fún yín o. Gbogbo tó jọ mọ́rọ̀ yín, tó jọ mọ́rọ̀ ọmọ ọmọ yín sẹ́, ọlọ́ọ̀bá mi ò fi sọ̀rọ̀ òṣèlú. Bẹ́ẹ̀ ṣe ń ṣeun, ọlọ́ọ̀bá mi ó sọ̀rọ̀ yín bẹ́ẹ̀. Ọlọ́run sọ̀rọ̀ yín bẹ́ẹ̀. Tó bá ṣe pọ́rọ̀ òṣèlú lẹ fẹ́ máa fi ṣe, àmọ́ tó bá ṣe pé òótọ́ ni, ẹ wò ó, ọba mi ọlọ́jọ́ òní òní jẹ́ ẹnìkan kan wá mọ̀ nira o. Ọlọ́run sì bá wa ṣẹ́gun àwọn agbésùmọ̀mí yìí. Àbẹ́ẹ̀rí ni à ń ṣe lójoojúmọ́. Wọ́n ní lọ́nà òrékè, wọ́n tún pa àwọn kan lọ́sẹ̀ tó kọjá yìí náà ni. Bó la fẹ́ bá yàrá dé, àṣẹ bẹ́ẹ̀ àṣẹ fẹ́ máa ṣe ní ó ti dọ́dọ̀ àwa náà ti ń ká fún wa báyìí. Gómìnà Fáyọ̀ṣe tiẹ̀ sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Ẹ̀ẹ́n, ẹ wò ó, kò ní bàjẹ́ fèmí àti yín. Ẹ jẹ́ ká mójútó dáadáa. Àwọn olóṣèlú yìí ò fẹ́ràn wa, ẹ̀yin aráàlú hàn fẹ́ràn wa, hàn fẹ́ràn wa bó ti wù kó mọ. Àwa la sì gbágbára lé wọn lọ́wọ́, ṣùgbọ́n tó ń dùn mí ni pé à ń sùn, bẹ́ẹ̀ sì là ń hanrun. Ó yẹ ká dìde ká finá mọ́ wọn ni. Tá a bá finá mọ́ wọn, wá sa jòlòjòlò mélòó ń gbogbo wọn gan. Ẹ̀rá àṣírí tí ń tú nísìn láàrin Dangote àtàwọn kan. Kéèyàn sì máa fi 7.5 billion, 7.5 billion, ẹ̀ẹ́n tí ẹ̀ tún rí i pé gan torí Ọlọ́run àti ẹ̀ pé thousand mọ́, àpé mílíọ̀nù mọ́, bílíọ̀nù látún pè báyìí. ₦7.5 billion kó mọ̀ fi rán mọ́ ní secondary school. Ẹ dákun, níbo náà kọ́ ṣẹ́ṣẹ́ ti sàárẹ̀ náà àbí ti bó àbí ti? Ẹ dákun torí Ọlọ́run. Kì í ṣe Nàìjíríà o, kì í ṣe Nàìjíríà. Àwọn ibi tó ń kówó wa lọ, nǹkan ń ṣe nu. Gbogbo àwọn gómìnà yìí náà ń sanwó iléèwé àwọn ọmọ wọn lẹ̀. Iléèwé tọmọ ò tí ì kà, ẹ ti sanwó rẹ̀ lẹ̀. Kábíyèsí Elédùmarè ó mọ̀ dá yín lẹ́jọ́ o. Gbogbo orí tí ń ronú tí ó fi sọdún tí ò tí mọ tí ó jẹ yìí, gbogbo orí tí ò tí mọ tí ó wọ̀ lásọ yìí, gbogbo orí tí ò tiẹ̀ tí mọ ibi tí ó wà níjọ́ ọdún báyìí sẹ́, gbogbo orí yìí ó mọ̀ dáa fún yín. Ẹ̀yin tá a gbé sípò òṣèlú tán, tẹ́ ẹ wá tilẹ̀kùn mọ́ wa síta, òjò ń pa wá, òrùn ń pa wá, ẹ̀yin sì ń bẹnu létẹ̀ ń ṣe yẹ̀yẹ́, ẹ̀ ń jẹja, ẹ̀ ń mu, ẹ̀ ń mẹ́mu, ẹ̀ ń mẹ́lẹ́rìn dòdò, ẹ̀ ń fìgbésí ayé wẹ̀, ẹ̀ fi ń ta káàtì. Ẹ wo gbogbo olóṣèlú sẹ́ tó ń ṣe wá látàlàtà báyìí, Ọlọ́run ó mánéjì ayé yín bẹ́ẹ̀ ṣe mánéjì gbèsè ayé wa yìí, bẹ́ẹ̀ lọ́nà ó ṣe ṣe yín. Ẹ wo kábíyèsí rẹ̀ lẹ́dùnmarè, ẹ jẹ́ ká gbé yín òǹtì torí pé bí n bá ní bí ṣe ń gbénú mi kí n mọ̀ sọ àníkù lórí ètò lónìí. Àmọ́ ẹ lọ sórí ìran wa, ẹ ra àwọn fọ́nrán náà ń bẹ̀ àti fi síbẹ̀ dáadáa. Ẹ máa béèrè béèrè, ẹ̀yin aráàlú, ẹ̀yin náà ẹ máa dákẹ́, ẹ máa béèrè béèrè. Tẹ́ ẹ bá ń béèrè béèrè tí gbogbo wa ń pariwo, ẹ wò ó, wọn á ṣe ń tá a fẹ́. Ń tá a fi gbé wọn síbẹ̀ náà ni pé kàn lè ṣe ń tá a fẹ́. Àbọ̀n bá wa ṣe é, ta ni ó ṣe é? Ìjọba ò dáa, aráàlú ò sunwọ̀n. Káwọn aráàlú sì tún máa ká wáyà, kán máa ká wáyà mọ́ transformer la, kán máa ká wáyà. Ó sì nígbà tán máa múná dé o, ṣùgbọ́n gbogbo ìgbà tán fi ká wáyà yìí pátápátá kò náà múná dé. Ọmọ Nàìjíríà, àwa nu ọlọ́nu, olórí ò dáa, ọmọ ẹ̀yìn náà ò sunwọ̀n. Ìdínú tá a fi wá ń tẹnu mọ́ ìdílé o, ọ̀rọ̀ ìdílé ó ṣe pàtàkì dáadáa. Ẹ jẹ́ kèmi àti yín ká mójútó ìdílé wa, torí pé ìdílé tá a bá tọ́ lónìí, tó bá dọ̀la yóò gbé àwùjọ tá à ń kọ́ yìí, yóò gbé ta. Òun ló fi mú káwọn ọmọ wa máa sọmọ gànfẹ́ lónìí. Bẹ́ẹ̀ bá wo gbogbo èèyàn pátápátá, gbogbo bí wọ́n ṣe bí kálukú ó ṣe yóò ṣe mú tiẹ̀ ni. Ẹ̀yin tẹ́ ẹ sì ń wò míì náà, bá a bá fún yín ní kọ́kọ́rọ́ ilé ìjọba lónìí, ó dà, ẹ já ṣe báyìí.
Ẹ̀yin tẹ́ ń wò mí yìí, kí n wá pè yín, kí n wá fún yín ní kọ́kọ́rọ́ báǹkì, pé kọ́kọ́rọ́ báǹkì ni ẹ bá ń sọ kílẹ̀ tó mọ́, kí lè ròǹgbà yín? Àwọn kan ti ń wò pé Ghana must go tí mo sì gbé sókè yìí, bí n bá fi lè kó Kútọ́nù yá, àbí bẹ́ẹ̀ kọ́ lẹ́sẹ̀ ń rò ó pé kàn tiẹ̀ fún yín ní kọ́kọ́rọ́ báǹkì pé ẹ gbà, ẹ bá fi pamọ́, tó bá dọ̀là wàá gbà á. Aláìdán gbogbo wa, aláìdán gbogbo wa. Ìrèdí sínú tìlú wa náà fi rí bó ṣe rí yìí. Ọmọ ọmọ ẹ̀yìn ò dáa, olórí náà ò sunwọ̀n. Gbogbo àwọn olórí tá à ń pariwo yìí, ṣe bí bàbá wa ni wọ́n, ṣe bẹ́ẹ̀ ẹ̀gbọ́n wa ni wọ́n, ṣe bá àwọn ìyá wa náà rèé, ṣe bá àwọn ọmọ wa náà rèé, ṣe bí ìlú kan náà láti wá, ṣe bó bí kan ló bí wa, ṣe bó kọ̀ọ̀kan là ń jẹ́. Kí ló wá dé tá à ń ró lórí bí àwọn tó ṣe pé àtọ̀hún náà ti mú wọn wá? Ṣe bára wa náà ni wọ́n. Ẹja mójútó ìdílé wa. Ìdílé báyìí ò ní ó sọ báwùjọ ó ṣe rí. Èmi àmọ́ tẹnumọ́ dáadáa. Ta ló máa lè apá àkejì ẹ̀já bọ́ síbẹ̀ o.
Dà mí àṣẹ o, àlọ́ dà mí àṣẹ o, ó dà mí àṣẹ. Orí bàjẹ́ ń ta ẹ̀ wá, Yorùbá ní màá tún jẹ́.
Ẹsẹ̀ ìyá mi ò ṣàdàrè mú kí i dáadáa.
Ó lẹ́wà ó tún dùn oyin mọ́mọ́.
Ẹsẹ̀ bàbá mi Adéọlá mú kẹ́yìn náà, ẹ̀ káàbọ̀ sórí ètò yìí. Àsọdún ayọ̀ o. Ọjọ́ mélòó ló kù tọ́dún yóò fi tẹnu bepo? Ó yá, ọjọ́ mélòó ló kù o?
Yorùbá ló ní àpọ́nlé nígbà ìwáṣẹ̀ àtijọ́, ẹwà èdè ṣì ń bẹ.
Ọjọ́ mélòó ló kù sẹ́ẹ̀ tọ́dún yóò fi lọ o? Bó ní bá ṣe ọjọ́ kelòó?
Ẹwà èdè Yorùbá ní kẹwọ́ ìkànnì ló ń bẹ.
Tí ò ní bá ṣe ọjọ́ 17.
Olúwere.
Ọjọ́ mélòó ló kù tọ́dún yìí ó parí o? Ọjọ́ mélòó ló kù tí ó parí o? Yẹ mọ̀ bá ń kọ ẹ̀ dákun. Ẹ jẹ́ ká jọ mọ́ ká ní ká lè mọ̀ ọmọ bá a ṣe mọ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùà, ká lè mọ̀ ọmọ bá a ṣe mọ̀ yan bá mi Òdùà táfi mọ̀ yín lógo ni.
Ó yá, ó dà lọ o. Àlọ́ àpagbè kí ló kọjá lójúde ọba tí yóò kọba, ó tún dà lọ o. Àlọ́ dà lọ o. Ọ̀pá tí nìkan lè kọ̀run mo bí yín kí ni ó tún dà lọ o. Kí ló bọ́ bá jẹun tí yóò palẹ̀ mọ́, ó tún dà lọ o. Òrùkú tìǹdì tìǹdì, òrùkú tìǹdì tìǹdì, òrùkú bímọ wẹrẹ tó bá mọ̀ ó yá jágbọ́, ó tún dà lọ o. Ó dà lọ o. Ó yá, ó dà lọ o. Àlọ́ mi
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ ló kọjọ́ 14 àbí?
Tòun tọba.
Ó kọjọ́ 14 tọ́dún yóò fi parí o.
Ọba borí pẹ̀lú ẹ̀kẹ́ erin, wọ́n ní kán lọ wérin wá. Gbogbo ìlú bá sùn sẹ́yìn, wọ́n bá kò gbójú ọdẹ, ó ló ṣòro fóun. Ìjàpá jáde.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ dákun, ẹ má bínú.
Pẹ̀lú ọ̀rọ̀ àjọsọ.
Ó kù ọjọ́ 14 báyìí tọ́dún yóò parí.
Ẹ ó sì
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Sí méjì ọ̀rọ̀.
Ẹ kàn máa rò ó sínú gbogbo ohun tí ẹ bá fẹ́ kọ́ lọ́n ṣe fún yín.
Pẹ̀lú
Ẹ máa rò ó sínú bẹ́ẹ̀, ẹ kàn sàn máa rò ó. Ẹ máa rò ó, mo fún yín ní ìṣẹ́jú àyá 10 péré, ẹ máa rò ó.
Tó
Láàrin 10 seconds, ẹ̀yẹ kàn máa ro tọ́ lọ́n fẹ́ ẹ kò mọ̀ síbi tọ́ náà ò sí. Kò mọ̀ síbi tọ́ náà ò ti lè gbàdúrà. Ẹ̀yẹ máa rò ó sínú ní tẹ́ bá fẹ́ kọ́ lọ́n ṣe fún yín níwọ̀nba díẹ̀ tó kù tọ́dún yìí ó parí.
Lémi ká lọ.
Gbogbo ohun tẹ́ ẹ bá sì fẹ́ kọ́ lọ́n ṣe náà, ẹ máa kọ́.
Wọ́n ní ó tẹ̀lé mi.
Ó yá, ó yá, nìkan bí ìṣẹ́jú àyá 10, á wàá fò tẹ̀lé, ọba mi ó sì gbọ́.
Yọjọba.
Ó yá, ó yá, ẹ máa rò ó, ẹ máa rò ó, ẹ máa rò ó.
Fanda ìjàpá ń lọ níwájú, erin ń bọ̀ lẹ́yìn, orin ẹ̀tọ́ ní ìjàpá ń kọ o. A ó mẹ́rin ìjọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀ o, erin ń jó sórí.
Gbogbo tẹ̀yìn wá rò pátápátá o, èyí tẹ́ ẹ fẹ́ àti èyí tẹ́ ẹ fẹ́, ọba mi ọlọ́jọ́ òní, òní tó ń ṣe ọjọ́ rú yìí, ọba mi ó yọ̀ǹda rẹ̀ fún yín.
Tó giriwo.
Gbogbo tẹ̀yìn rawọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run fún iṣẹ́, ọba mi ọlọ́jọ́ òní yóò yọ̀ǹda rẹ̀ fún yín. Èyí tẹ́ ẹ fẹ́, ọba mi ó ṣe é. Èyí tẹ́ ẹ sì fẹ́ náà sẹ́, ọba mi ó bá mi mú kú nú ọ̀rọ̀ yín o. Gbogbo wa là á sọdún ayọ̀. Ẹ ṣeun, mo kí yín dáadáa, ẹ káàbọ̀. Ó yá, ẹ bá ń pín fọ́nrán yìí.
Orúkọ ọmọ ní rọmọ, orúkọ ọmọ lẹ́wà.
Á, ọjọ́ wa ti lọ, ọjọ́ wa ti lọ, ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe ní kánmọ́kánmọ́ èjèèjì. Ta ló máa lé apá àkejì rèé o? Tẹ́ ẹ bá rántí lórí ètò wa níjẹ̀ẹ́jọ́, a sọ pé ta ni ọmọ àlè gan? A sì sọ pé ilé tó ń dàgbà, Àbílẹ̀ tó ń tòrò ọlọ́mọ àlebẹ̀ ni ò tí ì dàgbà. Èyí tẹ́ bá ń tẹ̀lé wàá bọ̀ wá. A sì sọ ní ìjẹ́ ẹ̀jọ́ pé kí náà ń pè ní ọmọ àlè gan, àti pé nínú òwe tá a pa yìí pé ilé tó ń dà tó ń tòrò, ọmọ àlebẹ̀ ni ò tí ì dàgbà, a ní àwọn ọ̀rọ̀ kókó mélòó ló wà nú ọ̀rọ̀ yìí? A sì fa kókó ọ̀rọ̀ méjì yọ o: ọmọ àlè àti ilé gangan fúnra rẹ̀. Gbogbo wa la ti mọ tí ilé ń jẹ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ilé ò kì í ṣògiri o, bẹ́ẹ̀ ni kì í ṣe àjà tẹ̀yìn wò lókè òun náà ń pè nílé. Ṣe bẹ́ẹ̀ mi àti yín òun là ń pè nílé o. Ìdí nu tán bá sọ pé ilé ń kọ́ ọ̀dẹ̀ òdùn bí, kì í ṣe pò gírí náà ń béèrè lọ́wọ́ yín. A sì ti mẹni tá máa lè ń ṣe. Ẹ wá jẹ́ ká tẹ̀síwájú lórí rẹ̀ dáadáa. Ṣe rí ní ayé àwọn bàbá wa láyé àtijọ́, òun ni wọ́n ń sọ pé ọmọ àlè. A sì sọ pé tán bá ń sọ pé ọmọ àlè, àpèjúwe ọ̀rọ̀ ni, kì í ṣe èébú fún ẹni tí wọ́n sọ ọ́ sí, ṣùgbọ́n ẹni tí ẹni tán sọ ọ́ sí tara rẹ̀ bóde, òun lè bù ń jẹ́ tiẹ̀, tó bá ṣe pé èébú náà la fẹ́ fi rí. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà, ọmọ àlè tá à ń sọ yìí, wọn a máa fi sọrí àwọn ìwà tàbí ìṣe tí èèyàn bá ń ṣe. Kódà bàbá tó bí ni lọ́mọ, ó lè pe ni lọ́mọ àlè tíyàn bá ń hùwà èyí tí ò dáa tó. Ìyá tó sì dẹ̀jẹ̀ lé ni lórí sẹ́ẹ̀, kódà ó lè pe ni lọ́mọ àlè nígbà téèyàn bá ń hùwà tí ò dáa tàbí ìwà kan tó burú tí ò sí nínú ìwà tí ìyá àti bàbá ẹni ń wù. Tàwa lọ́mọ àlè. Ẹ mọ́ gbàgbé pé ọ̀nà ló jìn o, ẹ̀rú mọ̀ ní bàbá. Ẹ̀rú tẹ̀yìn ń wò ó, ẹ̀rú ní bàbá, ọ̀nà ló jìn. Ní abẹ́ àkóso bó ti wù kó rí, kò sí ọmọ àlè níbìkan o, torí pé ọmọ ọkọ bìkan, ọmọ àlè bòmíì ní, tá a bá ní pé ká gbé gẹ́gẹ́ bí àwọn èèyàn wa ṣe ń sọ. Ṣùgbọ́n láyé òde òní, èébú ni. Kódà ẹni tán bá pè ní ọmọ àlè, ó yẹ kí irú ẹ̀ńtọ̀hún tí ò bá lè bọ́ sọ́lẹ̀ kó jà, ó yẹ kó ronú ara rẹ̀ wò dáadáa. Ọ̀rọ̀ eléyìí ti kú òní pé bóyá ẹ fi bá mi hàn mí tàbí ẹ fi bàbá tó bí mi lọ́mọ ẹ mú mi délé bàbá mi o. Ọ̀pọ̀lọpọ̀ ìwà téèyàn bá ń wù, ó lè sọ̀yàn dán máa lè. Àti yànnà náà yóò ń dáadáa níjẹ̀ẹ́jọ́ lórí ètò. Ṣùgbọ́n ẹ jẹ́ ká tẹ̀síwájú, ká fẹnu rẹ̀ kún, ká fẹnu rẹ̀ gún gbàgede lónìí, ká tẹnu rẹ̀ bépo. Sẹ́rí ń tán pè ní ọmọ àlè, àti gbà pé obìnrin lọ́pọ̀lọpọ̀ ọgbà tó bá ti gbà kí ọkùnrin kó fẹ́ òun, ó ti di tí ọkùnrin mi ò gbọ́dọ̀ fọwọ́ kàn mọ́ nínú àṣà wa àti ìṣe wa. Ẹ bá mi gbọ́rọ̀ yìí dáadáa. N ò sì sọ ọ̀rọ̀ yìí láti fi gbóríyìn fáwọn kan tàbí láti fi sọ pé báyìí ló ṣe yẹ kó rí, tàbí kí n sọ pé bó ṣe ń rí náà ló dáa. Ntá wa yìí dé bá ntá a sì rí òun là ń sọ lọ́rọ̀ tó sì ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Kò túmọ̀ sí pé ó dáa tàbí ò dáa, ṣùgbọ́n à ń sọ ohun tí ń ṣẹlẹ̀ ni. Bó ti ń rí là ń sọ, à sọ pé bó ti yẹ kó rí o. Ẹ bá ń fetí ìmọ̀ ẹ fi gbọ́, o tí ò yé ni ẹ fi gbọ́, ẹ má fi tìmọ̀ gbọ́ o. Gbogbo wa ti gbà pé obìnrin là ń pàlè lé lórí, àbí? Ẹni tó sì ní ẹ̀tọ́ láti pàlè léèyàn lórí, òun náà ni ọkọ téèyàn bá gbà kó jáde orí èèyàn. Kábíyèsí rẹ̀ Elédùmarè. Tí ìyàwó bá ti wá gbà fún ọkọ rẹ̀ láti pàlè lé lórí, òun la fi ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn ìyá wa ń ṣe fún àwọn bàbá wa, kì í ṣe pé àwọn bàbá wa yẹ, ṣùgbọ́n àwọn ìyá wa jọ̀wọ́ ara wọn fún àwọn bàbá wa ni. Tẹ́ ẹ bá sì wo àwùjọ tá a wà dáadáa, àwọn tó ní ìtìjú tó pọ̀ láyé yìí, obìnrin ni o. Ní gbogbo àwùjọ láyé yìí, gbogbo ohun tá à ń pè lóbìnrin, ìtìjú ni o. Àní tá à ń pè lóbìnrin sẹ́, ìtìjú ni. Ìrísí obìnrin, ìtìjú ni. Ìrìnsí obìnrin, ìtìjú ló yẹ kó jẹ́. Kódà ìsọ̀rọ̀ sí obìnrin, ìtìjú ló yẹ kó jẹ́ o. Kí là ń pè ní ìtìjú?
Ojútì, ẹni tó ṣe pé ojú rẹ̀ ò là, tí n bá ní pé ojú yẹn ò là, kì í ṣe pé kò mọ̀ nǹkan o, pé kèèyàn ò kì í jẹ́ aláṣà èèyàn, èèyàn kì í jẹ́ ẹni tí ẹnu rẹ̀ bá lẹ́sẹ̀, ẹni tó mọ n tó jẹ́ fúnra rẹ̀, ẹni tó mọ iyì ara rẹ̀, ẹni tó mọ pàtàkì ara rẹ̀, òun lóbìnrin o. Ìrèdínú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ọkùnrin ń ṣe, obìnrin ò lè ṣe é. Kì í ṣe pọ́bìnrin ò sì lè ṣe o, wọn ò fẹ́ ṣe é ni. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ń bẹ tó ṣe pé tá a bá ní ká wò ó dáadáa, kódà obìnrin lè ṣe ju ọkùnrin lọ. Ṣùgbọ́n torí ìtìjú àti àwọn iyì tí ń bẹ lára wọn tọ́lọ̀ ń yọ̀ǹda fún wọn látọ̀run wá, wọ́n kóra wọn níjàánu, wọn làwọn ò ní ṣe é. Ìdínú tọ́pọ̀lọpọ̀ nǹkan bá ń ṣẹlẹ̀ lónìí, ó máa ń dá lórí àwọn obìnrin. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, mo sọ níjẹ̀jọ́ o, mo ní àṣírí kan bẹ tó bá mi lédùn àfipamọ́ sínú àwọn ìyá wa àtàwọn obìnrin yìí. Wọ́n bá lanu wọn tán bá tú jáde, ayé ó mọ̀ bàjẹ́ o, ayé ó bàjẹ́. Kábíyèsí rẹ̀ lẹ́dùnmarè, ẹ bá ń pín ètò yìí dáadáa, ẹ bá ń pín. Bí ṣe ń gbé mi nú, n ò lórí ọ̀fẹ́ àti máa sọ gbogbo ẹ̀ ní, torí pé ètí afẹ́fẹ́ ló fẹ́lẹ́ o. Ẹ sì wá jẹ́ kí n sọ fún yín, kì í ṣe pé n tá à ń sọ yìí, kì í ṣe pé a fìdí ẹ̀ múlẹ̀ pé bó ṣe gbọ́dọ̀ rí nu o, kì í ṣe pé bó ṣe gbọ́dọ̀ rí, ṣùgbọ́n bó ṣe ń rí òun là ń sọ. Ẹ mọ́ gbàgbé, àwọn bàbá wa àtìyá mọ́ sọ pé obìnrin ló mẹni tó ń bímọ fún o. Àtìrẹ́ni tó ṣe pé ọmọ 10 tí ń bẹ lọ́dẹ̀ẹ̀dẹ̀ rẹ̀, méjì péré òun ló jẹ́ tọkọ tí ń bẹ lọ́dẹ̀ẹ̀ rẹ̀ o. Tọkùnrin ò sì mọ̀. Ọmọ 10 ló rò pò ń bí, ọmọ 5 ló rò pò ń bí, ọmọ 4 ló rò pé tó ń bẹ̀. Ẹ̀yin ìyá wa, ọgbọ́n tọ́lọ̀ ń fún yín yìí ò ní da, kò ní dàrú mọ́ yín lọ́wọ́ o. Ìdí nu tó ṣe pé ọ̀dẹ̀dẹ̀ tí ń bá ń tòrò sẹ́ ọmọ àlè bẹ̀ ó ní ò tí ì dàgbà. Ntó túmọ̀ sí pé ọ̀dẹ̀dẹ̀ tí ń bá ń tòrò fúnra rẹ̀ sẹ́, mọ́ gbàgbé pé bá a bá gbà kápálẹ̀ lóbìnrin lórí, ó túmọ̀ sí pé ọmọ tí obìnrin bá bí tí bá ń hùwàkiwà, ọmọ ìyá rẹ̀ ni. Náà fi ń sọ pé ọmọ ò bá jọ ṣòkòtò àjọ kìtìpá. Ọ̀pọ̀lọpọ̀ òwe sì làwọn bàbá wa fi mú dí ọ̀rọ̀ yìí mọ́lẹ̀, àtàwọn ìyá wa náà táwọn náà sì mọ́ ń pa á. Àbẹ́ ẹ̀ tí gbọ́ pé ìfun ìyá rẹ̀ lọ jájẹ rí. Ọlọ́mọ tó dáa ní ti bàbá, èyí tí ò dáa ní ti ìyá rẹ̀, ẹ̀ tí gbọ́ rí. Àwọn ọ̀rọ̀ yìí ó ń fìdí àwọn nǹkan kan múlẹ̀ ni. Torí pé obìnrin ni ó tọ́ka ibi tí ilé bàbá ọmọ wà o. Ẹ wo, ẹ má jẹ́ ń tàn yín, kódà ọmọ tí ẹ̀yin mọ̀ pé obìnrin kọ́ ló bí òun, tí gbogbo èèyàn mọ̀ pé lágbájá ló bí ọmọ yìí, tí obìnrin bá ṣe tán láti gbà á sọ́dọ̀, tí ó sì tọ́ nítọ́ ọmọ yìí, ẹ máa wò pé sóbìnrin yìí ló bímọ yìí ni, obìnrin mọ̀ lè ṣe é. Obìnrin lè ṣe tó ṣe pé ẹ tí ẹ ní mọ̀ pé ọmọ yìí ṣe kì í sọmọ ọkọ rẹ̀. Táwọn ìyá wa bá fẹ́ ṣe é, Ọlọ́run fún wọn lọ́gbọ́n tí wọ́n fi ṣe o. Èyí tán bá sì fẹ́ kó bọ́ bàtà sẹ́nu ọ̀nà dépò tí ó wọlé, kó dàn mọ́ bọ́n ṣe lè ṣe é. Àṣírí yìí máa ń bẹ lọ́wọ́ àwọn ìyá wa. Kílẹ̀ ń wí yìí, kílẹ̀ fi ń ṣeré bí ọmọ ejò yìí. Kódà ìwé mímọ́ gan sọ pé ọlọ́gbọ́n obìnrin ni mò ń kọ́ ilé rẹ̀, obìnrin ló nílé. Tẹ́ ẹ bá rọ́kùnrin tí ń bóbìnrin jà sílé, aláìníṣẹ́ ọkùnrin irú wọn bẹ́ẹ̀, irú àwọn ẹ̀mí ọkùnrin bẹ́ẹ̀ ò sì í gùn. Ntá àwọn ìyá wa bá lógún lógún o, ntán bá ló fà ló fà, ntán bá ló kù díẹ̀ káàtó, kò sí bá bẹni tó lè bí wọn o. Ẹ̀yin ìyá wa, mo kí yín o, mo gbèdí fún yín o, mo fìrù yọ o. Ọba mi ọlọ́jọ́ òní, ẹ̀mí tẹ́ wá fi ń tó yìí, táwùjọ wa fi ń dá dáadáa yìí, ọba mi ò mọ̀ ní gbé kúrò lọ́kàn yín. Gbogbo àwọn tẹ́ ẹ sì pamọ́ yìí sẹ́, tọ́lọ́ ọba mi ní kẹ́mọ̀tú, tẹ́ ẹ sì dé, tẹ́ ẹ sì gbé sínú yìí, ọba mi ò mọ̀ ní jó bóde. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló ṣe pé èèyàn ò bá a kú ni o, èèyàn ò lè sọ o.
Ń sì ń bẹnu àwọn ìyá wa dáadáa tó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Kódà àwọn ìyá wa tí ń wò wá yìí, tẹ̀ bá ní kán sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, bẹ́ẹ̀ bá pọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn jókòó pé kán wí tẹnu wọn, àfàìmọ̀ ẹ gbàgbé pé 20 ọdún ni tí mo ti fọ́kọ mi, 30 ọdún ni. Kódà ọkùnrin mi kò ní rántí mú bá tẹ rẹ̀ tí ó fi kú òun lé o pé ẹ sẹ́ni tí ń bá gbélé ní. Torí pé bọ́lọ̀ ń ṣe ṣe wọ́n nu, agbá ìmọ̀ àtagbá òye ń bẹ́nu wọn dáadáa o. Kábíyèsí rẹ̀ lẹ́dùnmarè, ta ló máa lè? Àwọn ìyá wa ló lè sọ o. Àti pé sọ máa lè tiẹ̀ ń bẹ́ ń bì kan, àbí bó o láti lè sọ pé ọmọ àlè ní, bó o láti lè dá mọ̀, irú aṣọ wo ni ó wọ̀, irú ẹ̀rín wo ni ó rìn, irú ìwà wo sì ni ó wù tá a fi sọ pé ọmọ àlè rèé o. Ẹ má bínú, kò wù mí kí n kàn máa sọ̀rọ̀ báyìí. Ntajà rí tí fi ń gbó, ṣe bó ń làgùntàn rí tí fi ń wò hàn bọ̀. Nínú àwọn àṣírí táwọn ìyá wa ò gbọ́dọ̀ tú rèé o, tó ṣe pé tán bá tú àṣírí pẹ́rẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ olówó tẹ̀yìn rò pọ́ ọmọ olówó ni wọ́n tán bẹ láàfin ọba wọn, ọ̀pọ̀lọpọ̀ ó padà sóko, ọ̀pọ̀lọpọ̀ ó padà sóko. Nínú àwọn àṣírí ńlá yìí sì ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní helẹ̀ jẹ lójú títì báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ òní òtí ẹ̀rí kan sì kan báyìí tó ṣe pé ń fẹsẹ̀ gbálẹ̀ káàkiri ìgboro ni bàbá rẹ̀ sì ní à bóyá ń bẹ lásòrọ̀ kì báyìí, ta ló mọ̀ o? Bóyá bàbá rẹ̀ ń bẹnu ilé ńlá kan jìnwìnrìn báyìí tí ń fọlá sọ̀rọ̀, ta ló mọ̀? Àwọn ìyá wa yìí náà ni. Ṣé mọ̀ pé tán bá wá ní kí gbogbo àṣírí yìí tú, ọ̀pọ̀lọpọ̀ ọmọ gateman òní ó mọ̀ dọ́mọ láńlọ́ọ̀dù, ọ̀pọ̀lọpọ̀ ọmọ láńlọ́ọ̀dù sì ní kódà tí láńlọ́ọ̀dù rò pọ̀ mọ́ ní o, bóyá ọmọ tẹ́nàntì gan ni, ta ló mọ̀ o. Eléyìí wọ́pọ̀ dáadáa láàrin àwọn olówó. Wọ́n fìyàwó lẹ̀, ọlọ́rin àjò oṣù 6, oṣù 7, ọdún kan, gateman sì ń lo ń yọ̀mọ̀ká, dírẹ́fà ńkọ́? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí ń gbénu ilé ńlá yìí lónìí, ọmọ dírẹ́fà ni wọ́n o. Ṣùgbọ́n àwọn ìyá wa ò gbọ́dọ̀ sọ, torí pé tán bá sọ, ilé náà ó dahoro. Ìdínú tán fi ní pé ilé tí ń tòrò lọ́wọ́, ọmọ àlebẹ̀ ni ò tí ì dàgbà. Ọlọ́run sì wá ní jẹ́ kó ọmọ àlè dàgbà nú àwọn ìyá wa o. Dípò tẹ́ wàá tú àṣírí yìí síta, Ọlọ́run ní jó dàgbà o. Tí n bá sọ pé ìyá, gbogbo obìnrin ni. Táwọn ọmọbìnrin míì bá lanu sọ̀rọ̀ lónìí pé ẹ̀ ní kíni ní kíni, pásítọ̀ mi ò ní lè dó lórí pẹpẹ wàásù o. Àfa ò tiẹ̀ ní lè fa tẹ́sù bí ìdépò tí ó yàn náà fìlà. Bàbá ní káwọn ìyá wa kan lanu sọ̀rọ̀ níbi táyé dé yìí, níwọ̀n bá dẹ̀ tó kù tílé ó mọ̀ yìí, tílé ó sùn yìí, gbogbo wa ò ní rórun sùn o. N tá à ń sọ náà ni pé kò sọ máa lè ń bì kan o. Àti pé ta lọ máa lè gan tá a bá ní ká túṣu désàlẹ̀ kòkò, sódò ò ní fariwo ta o. Nígbà tí kòkó sì ń ṣe su, ṣe bẹ́ẹ̀ nìkan ò gbọ́. Ó wá dàsìkò tìgbà tí odó ògùn yàn tiẹ̀ sẹ́ ṣe bó láriwo wá gbòde kan yìí. Gbogbo ẹ̀yin ìyá wa, ẹ dákun, mo wá rọ̀ yín, agbára tọ́lọ̀ ń gbélé yín lọ́wọ́ yìí, agbára ìmọ̀ àtagbára àṣírí yìí, ẹ dákun, ẹ bá wa lò dáadáa. Ẹ bá wa lò dáadáa o, ẹ bá wa lò dáadáa. N tá à ń sọ náà ni pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ àlè ní bẹ níta tán rìn bí ọmọ olówó. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ olówó sì ní tá a ti sọdọ̀ ọmọ àlè níta. Ọwọ́ àwọn ìyá wa náà ló wà o. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọba a sì máa ṣẹrú, bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹrú a sì máa jọba. Àbẹ́ẹ̀rí tó ṣẹlẹ̀ lẹ́kìtì táwọn aráàlú tán pariwo tán ní kọ́ba kú òǹlú fáwọn. Kábíyèsí rẹ̀ lẹ́dùnmarè, ọ̀rọ̀ yìí pọ̀ dáadáa o. Ṣùgbọ́n tá à ń sọ náà ni pé kò sọ́mọ àlè ń bì kan o. Ìwà ẹni òní òfin ni hàn béèyàn bá jọmọ ọkọ tàbí èèyàn jọmọ àlè. Ẹ ṣeun.
Orúkọ wa ṣáà lóru wa ò dàbí lọ́nlẹ̀ wàhálà àgbáyé.
Ẹ ṣe ìyá mi, mo kí yín ìyá mi Fúnkẹ́ Bàdéjọ. Ẹ̀rín yìí pọ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ni ìyá mi ṣe rọ́ mo pa? Wọ́n bá ní kẹ́ tú àṣírí tí ń bẹ nínú yín yìí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ gateman yóò sì mọ, kódà èmi ò fẹ́ mọ gbáyà rẹ̀ lójú pé alátọjọ́ yìí ẹ̀ sì sọ fún mi pé bàbá mi ni Tinubu. Ọ̀pọ̀lọpọ̀ ní òní kódà ẹ̀sìn á sọ pé bàbá mi ni gómìnà ìpínlẹ̀ Kwara wa yìí, tàbí gómìnà ìpínlẹ̀ Èkó, ẹ̀sìn á sọ pé bàbá mi ni. Ẹ wá sọ pé ọmọ gateman ni mí.
Púpọ̀ àwa
Torí pé ìyàwó gateman o.
Ṣé báwa la ní ṣẹ̀ṣẹ̀.
Ẹ gbọ́ mi yé ni.
Àṣà wa ni.
Ìyàwó gateman ń sẹ́.
Ẹ jẹ́ àgbè lárugẹ.
Ń wọlé ti bàbá olówó yìí, ń wọlé ti bàbá enílé tí bàbá ò sì lè mọ̀. Bọ́rọ̀ bá di bórí bó ṣe lóun rí tán, ṣèbẹ́ni tóbìnrin bá gbọ́mọ fún náà ni bàbá ọmọ. Náà fi ń sọ pé obìnrin ló mẹni tó ń bímọ fún. Tá a bá wá ní pé ká tàn bó ti yẹ ká tàn, ṣé ẹ mọ̀ pé ọmọ àlè ó pọ̀ ń gbòòrò? Kódà èyí tẹ́ ẹ rò pọ́ ọmọ ọkọ ni yín o. Àdúrà tá a mọ̀ gbà náà ni pé ọ̀rọ̀ tí ń bẹnu àwọn ìyá wa yìí tá à ń pè lálẹ́, Ọlọ́run níjó dàgbà o, torí tó bá dàgbà tán ọ̀pọ̀lọpọ̀ lé ní ó dàrú. Ni mo fi sọ pé àṣírí kan bẹ tọ́lọ̀ ń fi sọ bá mi lédùn tọ́lọ̀ ń fọ ọba mi tó fi sọ́dọ̀ àwọn obìnrin tó ṣe pé kò lè tú láéláé o. Àdúrà tá a mọ̀ ṣe fún wọn ni pé ọ̀rọ̀ hùrùnhùrùn inú ẹlẹ́dẹ̀ ní ń gbé, inú ẹlẹ́dẹ̀ sì ni ó jẹrà sí. Ẹ̀mọ́ bá ń ṣàdúrà fáwọn ìyá wa bẹ́ẹ̀, torí tán bá ní káwọn sọ̀rọ̀, ilẹ̀ ó mọ̀ yàn wọ́n ní bí ejò ṣe gùn tó yìí, tá a bá ní ká dáná rẹ̀ bẹ́ẹ̀, á dáná sunlé o. Ẹ̀yin ìyá wa, mo gbé fún yín, mo kì í yín dáadáa o. Ọgbọ́n tẹ̀ wá fi ń to léyìí, ọba mi ò ní bàjẹ́ mọ́ yín lọ́wọ́ o. Ìmọ̀ tẹ́ ẹ fi ń to léyìí sẹ́, ọba mi ọlọ́jọ́ òní ò ní gbà lọ́wọ́ yín o. Àṣírí ńlá tí ń bẹ lọ́wọ́ yín, ọlọ́ọ̀ba mi ò ní jó tú o, ọlọ́ọ̀ mi ò ní jó tú o. Ẹni tóbìnrin ò tí ì lè mú ẹ ń sì ń dáná ọbẹ̀ lọ́wọ́ ni o. Àbẹ́ ẹ̀gbọ́, jagunjagun tóbi ò lè múṣẹ́ ń sì ń ṣiṣẹ́ òòjọ́ rẹ̀ lọ́wọ́ ni. Ọlọ́dẹ tóbi ò lè mú ń sì ń rẹ̀ràn pa ni. Bàbá wo nú ìwé mímọ́ ńbẹ̀ńbẹ̀, bàbá wo láyé tiwa yìí náà ńbẹ̀ńbẹ̀ sẹ́. Ẹ̀ràn tí ogun Àgbẹ̀kọ̀yà, ta ló mú bàbá wa? Ṣèbóbìnrin náà ni. Ẹ̀ràn tí Samson alágbára nù Bíbélì, ta ló mú wọn? Ṣèbóbìnrin yìí náà ni. Ta ni mú wa lọ́wọ́lọ́wọ́ tá à ń bẹ̀ńbẹ̀ yìí sẹ́? Ẹ wo ẹ̀yin ìyá wa, mo gbé lé yín, mo gbé fún yín o. Àlè tá a wá palẹ̀ yín lórí yìí, ẹ dákun, ẹ mọ̀jọ́ hun wá o, ẹ mọ̀jọ́ hun wá o, ẹ dákun, ẹ dákun. Tá à ń sọ náà ni pé kò sọmọ àlè ń bì kan o, ọmọbìnrin ní ń bẹ, ọmọbìnrin ò ní ń bẹ, kò sọmọ àlè ń bì kan. Ẹ lè sọ pé ọmọbìnrin ni, kì í sọ ọmọkùnrin inú ilé yìí, kò sí ní tó burú ń bẹ̀, torí pé àmọ́ yànnà náà ọ̀rọ̀ ni. Yorùbá ló nìṣe, Yorùbá ló làṣà. Ẹ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ pọ̀ ń bẹ dáadáa, ọ̀rọ̀ pọ̀ ń bẹ pé kí ni ìyàtọ̀ tí ń bẹ nínú ọmọbìnrin àtọmọ ìyàwó tàbọ́mọ aya tàbọ́mọ ọkọ. Ẹ wo, Yorùbá gbọ́n nínú ìṣe àti àṣà wọn o, kò ní bàjẹ́ fèmí àti yín. Mo kí yín dáadáa, ẹ ṣeun tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí o, ẹ ṣeun, àkí yín dáadáa, àkí yín, àkí yín. Tó ẹ wo, ìpàdé wa tún di ọjọ́ àbámẹ́ta o, ó di ọjọ́ àbámẹ́ta o. Ó kù ọjọ́ 16 lónìí tí ọdún yìí ó mọ̀ lọ. Gbogbo ntẹ̀yìn bá wa ń fọkàn sí, ẹ mọ́ sọ́kàn nu o, ẹ sì jẹ́ ká ṣe jẹ́jẹ́, ẹ mọ́ jẹ́ ká lamba tá à ń já yìí, ẹ̀já rọra, ẹ̀já rọra. Ntọ́lọ́ ó ṣe ní ó ṣe, yìí tí ò sì ní ṣe ní ó pọ̀. Pé kò wá ṣe fún wa òun kò túmọ̀ sí pé kò nífẹ̀ẹ́ wa. Bóyá ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bá ṣe fún wa, bóyá yóò pa wá la. Ẹ̀yin náà ẹ wò gẹ́gẹ́ bí òbí, ṣé gbogbo nǹkan tọ́mọ ń béèrè là ń fún un? Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tọ́mọ ń béèrè ńgbà míì tó lè pa wọ́n láa ni. Ṣùgbọ́n àwọn ò mọ̀, àwa òbí la mọ̀, a ò sì ní fi lé wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ la rí lọ́wọ́ Ọlọ́run ọba mi Èdùà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń béèrè yìí, Ọlọ́run ti mọ̀ bóyá ní tí ó ṣe wá ń jàǹbá ni, kò ní fún wa o. Ní tí ó fún wa láyọ̀, tí ó jẹ́ ká yé wa dùn dáadáa, lọ́ba mi ó yọ̀ǹda fẹ́mi àti yín o. Tó ọjọ́ àbámẹ́ta á tún pàdé lórí ètò. Ìyá mi Bádéjọ, ẹ ṣé, mo kí yín. Gbogbo ẹ̀ ń tẹ́ darapọ̀ mẹ́tò yìí lónìí, mo kí yín dáadáa, ẹ ṣeun. Ẹ bá ń pín fọ́nrán yìí, ẹ bá ń pín fọ́nrán yìí. N tá a sọ náà ni pé ta ló máa lè tó, kò sọ máa lè ń bì kan o.
Kò sọmọ àlè ńbì kan o. Tàbá sì wá ló wà, ẹ bá wa pe àwọn ìyá wa jókòó, kẹ bá wa béèrè lọ́wọ́ wọn dáadáa. Ṣùgbọ́n ẹ̀yin ìyá wa, ẹ dákun, àṣírí yẹn, ẹ mọ̀ tú o, ẹ mọ̀ tú, ẹ mọ̀ tú, ẹ dákun, ẹ mọ̀ tú, ẹ mọ̀ tú. Ẹ ta, ẹ ta, ẹ ta kókó mi yìí, ẹ ta sí ti aṣọ, ẹ ta sí ti aṣọ, ẹ ta sí ti aṣọ. Níta ẹ fi ń jóbìnrin náà nu, òbírí tá à ń pè lóbìnrin, ẹ bá ń ta sóti aṣọ dáadáa, kò ní bàjẹ́ fèmí àti Ó dọjọ́ Àbámẹ́ta nígbà tá a mọ̀ kíra wa ní ìkí ọ̀tọ̀, kò ní bàjẹ́ fèmí àti yín o.
Mọ́wọ́ tẹ̀.
Ẹ ṣeun o, ó dàbọ̀ o, ire o, ire gbàngbà.
Ọdẹ roko, ọdẹ pẹran, ọdẹ pẹran òkété kíkú kórè wá.